This hair is beautiful.
Auntie, your hair is beautiful.
Nǹkan tí mo sọ fún láti ẹ̀kan nìyẹn. You're beautiful. Happy birthday. Sorry, let me pick this call.
Auntie, ẹni luck gan.
Love ti báwo?
Tọkùnrin tó lè jókòó tóbi ní salon for good 3 hours. Ó love yín gan.
Ẹ ṣé.
Okay. Yeah. Don't worry, I'll tell you. Yes. So is it done?
Yeah, it is.
So what next?
Ọkàn mi, ìwọ nìkan lọ̀rẹ́ mi. Baby, can't you see? Ọ̀rọ̀, ọ̀rọ̀, ọ̀rọ̀ inú ọkàn mi. Mo ti dákọ̀ délé dání mọ́ o. Àdánimọ̀ mú mi mọ́lẹ̀ kò jẹ́.
Yes, I know. Thanks to you.
Anything for you, my love.
Oh,
Happy birthday.
thank you.
Well done. No, no. So where do we go from here?
Anywhere of your choice.
Okay. I'll take you to a place you've never been.
Right?
Happy birthday to you.
Seriously, how do you guys come up with these rumors anyway? But hey, honey.
Hi.
That's my wife.
Hi.
Honey, honey, what's up? Excuse me.
No problems.
Ṣé everything wà okay ṣá? Ó ṣe ń wò bẹ́ẹ̀ tó ti rí ghost.
You said you were traveling.
Oh, yes, me too. I actually thought I would go, but tó bá look closely, wàá rí pé SUV yẹn ò sí níta. So bí mo ṣe ní kí n gbé Uber kí n padà wá, màá máa lọ lọ́la.
Ẹ mo sọ bẹ́ẹ̀ náà. Ẹ kí ló wá dé tí ò wá gbé tí tèmi wá fún mi? Tó wá lọ kó gbogbo ẹ̀ sọ́dọ̀ ẹ̀. It really is wrong. That was not our agreement. Oh, lè máa kó half half cartons of kíní wá fún mi now. Yes. Anyway, hold, I'll call you back. Just hold on. But babe, báwo ló ṣe máa ṣe báyìí náà? Ìwọ náà wo aago tó ń dùn yìí. Báwo ló ṣe máa ṣe báyìí náà? Eh? You know that mo hate kí n máa pariwo, kí n máa rojọ́ all the time. But you keep doing things tó máa máa dánú bí mi.
Babe, máa ní sùúrù náà. Wá ti bí mi pé kí ló ṣẹlẹ̀ náà kó tó máa rake fún mi. Ah, ó yẹ kó mọ kí mi ò lè mí gan mi ò like ìrìn alẹ́ náà. Mọ́tò yẹn ló ń fún mi problem náà. Wàhálà tí mọ́tò yẹn fún mi ti pọ̀ jù mọ́. Ó ti pọ̀ jù. Ah, in fact, I think I need to change it.
Ah, ṣé wàá lè tó tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ o. Ó le jù bẹ́ẹ̀. I need to change the car.
We can discuss that. Eh, okay, so báwo wá ní ìsìn?
It's been fixed.
It's okay. I'm having a meeting. Tí bá ti ṣe tán, màá bá ẹ lókè.
Meeting.
Yes, conference call.
Oyin, ọ̀dẹ̀ ní ẹni, ó ṣe wá spill omi sí mi lára báyìí náà tó.
Ṣé torí ẹ̀ ló ṣe wọ́n pè mí lọ́dẹ̀? Ṣé mo mọ̀ domi sí ẹ lára ni?
No, ó bá wa nà mí. The level of your foolishness is just so appalling.
Are you serious right now?
No, Ó tún bí mi. To bí mi lẹ́ẹ̀kan sí. Because I don't even understand. Ṣé wọ́n yí ìbàjẹ́ mọ́ ẹ lẹ́sẹ̀ ni àbí wọ́n bí mọ́ ẹ ni? Because you have no iota of reasoning at all.
Bọ́lá, kí ni mo ṣe fún ẹ? Kí ló tó fi jẹ́ pé lójoojúmọ́ ló máa ń insult mi, tó bá ná mi lẹ́nu máa ná mi lọ́la? Ó ṣe pé ní gbogbo ọjọ́ ayé ó máa bánú mi jẹ́ ni. Òun múnú mi dùn rárá.
Oyin. Èmi mò ń bẹ̀ sọ̀rọ̀ tó ń work out on me. What an appalling catastrophe. Come here. I said come here! So you had the guts to talk back at me. Get out!
My mother's wish, if I am me, mother's wish, I if I come me, can't you see? Ìwọ nìkan lọlọ́rọ̀ mi.
Ẹ báwo ni mo wà? Okay. Really? Ṣé lẹ́ni? Àná? Oh, èní ni. Ah, really? Eh. Okay, ẹ ó mọ nǹkan ọ̀rẹ́, jẹ́ kí n pè é padà. Oh, no problem. Ẹ máa pè é padà.
Who's that, babe?
Deji. Deji!
What is that?
Kí ni mo sọ fún ẹ nípa Lára? Kí ni mo sọ fún ẹ nípa Lára? Ah, oh my God! Ìwọ ọmọ ọmọkùnrin yìí, ó wájà mi o. Honestly, nǹkan tí mi ò like nìkan tó ń ṣe yìí, ó ń wájà mi gidigidi gan.
Babe, we can't be discussing that here.
I don't care. Kí ni ó wà láàrin ìwọ àti Lára tó o fi máa bá chat lórí WhatsApp? And then, ká tó kúrò lé mo ṣe check phone ẹ̀. There was no iota of a chat between you and Lara. O ti wipe ẹ̀. Tí kò bá sí nǹkan kan tó wà fi ṣe láàrin mi, kí ló dé tó fi wipe ẹ̀?
Babe, we were just discussing business.
Business my foot.
Because I know that is exactly what you would say. You still would not believe me.
Ah, òun wájà mi wọ bọ̀bọ̀ yìí. Wọ́n ọmọkùnrin, òun wá ìjà mi. My dear, I'll come back for my orders, okay?
Adìyẹ balógun o, ara òrokùn kò rádìyẹ. Adìyẹ balógun o, ara òrokùn, ara òrádìyẹ. Ẹ bá mi wá.
You should be here in a second from now.
All right.
I can't believe you forced me to invite Deji and his wife to have a dinner with us.
Kò sí kankan bẹ́ẹ̀ náà. Ẹ ká bíbí ká kọfí mọ́ra wa náà ni. You know, like family and friends stuff.
Yeah, you're right.
I'll get it.
My mother's wish, if I am me, mother's wish, I if I come me, can't you see? Ìwọ nìkan lọlọ́rọ̀ mi. My heart is far away. Olólùfẹ́ I'm in pain.
No, mo rántí dáadáa.
Me, the lie.
Yeah, you did.
Just like the sun lights up the earth, you light up my life.
Out of my life.
The only one I've ever seen with a smile so bright.
When I smile so bright.
Just yesterday, you came around my way. You changed my whole scenery with your astonishing beauty. I love you, Oyin. You mean everything to me. You see, Oyin.
Èmi náà ń wò pé ajá ni mo gbé sílé. Ajá tó ń bá sùn kiri ládùúgbò. Àǹfààní àdúgbò. You're such a useless girl. How could you, Oyin? How could you? How could you stoop so low to? Ṣé mo mi ò tiẹ̀ blame ní dọ́tí tó ń bẹ́ ẹ sùn? Ẹ ṣe bí wọ́n ló gbé díẹ̀ sílẹ̀ tó ń bẹ́ ẹ sùn. How could you? How could you stoop so low to be sleeping with this pig?
He's not a pig! He's twice the better man that you will ever be.
Adidat. My love, how are you? Ìgbọ́n bàbá mi, ṣàlàáfíà.
Adúpẹ́ ma.
Ìgbà wo ló dọ́dọ̀ màmá yìí?
Àná. Alẹ́ àná.
That's good. Ọ̀rẹ́ mi kan.
Wọ́n wà ní kitchen.
Ah, fine.
Mom!
Adérónkẹ́ baby.
Mom!
Mo ti dé o. Okay. Ah, Dọ̀tun.
Ẹ káàbọ̀ ma.
Ọ̀lẹ́dẹ̀, àbáwo ni gbogbo ẹ̀?
Fine ma.
Tinúkẹ́, ṣé táàmù tó yẹ kó máa bọ̀ ní?
Má bínú, ó ti mọ̀ lọ lu yìí tráfíkì.
Ó tẹ̀ tún mú baby mi dání.
Ẹ ẹ nà, ó mọ̀ wá kú béèrè.
Báwo ni ọ̀rẹ́ mi ṣàpá?
Ẹ káàsán mọ́mì, àdúpẹ́ wa.
Báwo ni my dear? My baby. Ọ̀gbọ́dọ̀ tẹ̀lé mọ́mí ẹ̀.
Àbí?
Ń ga ọ. Ojú yìí ń dọ̀hún.
Ah, ọ̀pọ̀lọpọ̀ mọ́mì.
Ẹ̀ẹ́ mọ́mí ló ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni mà. Àwọn ni o.
Thank God for that.
Ṣé ìwà
I trust. Whoa. Wá lọ jókòó ti Dọ̀tun bí tó wà yẹn. Sórí àwa ladies, àwa la fẹ́ jókòó ta fẹ́ gist.
Bẹ́ẹ̀ni, ẹ̀yìn àwa lọ́rọ̀, sọ ẹ̀yìn lọ ṣèpàdé mọ̀lẹ́bí tiyín lọ́hùn.
That's my baby girl. Wo ọ̀rẹ́ mi, ó ga.
My mother's wish, if I am me, mother's wish.
Hi.
If I come me, can't you see?
Ṣé àlọ́jà Ṣadé pè ẹ́?
Ah, ṣe ní kó pè mí fún nǹkan kan ni.
Ó ló fẹ́ ṣe party fún ẹ ló kó pè ẹ́.
Òpònú ni tó bá wá yá wá ní ṣó òjíṣẹ́ fún mi bí ẹni pé wọ́n ní mouthpiece. Ọlọ́run ní jẹ́ rántí pè mí bí ò pè mí mi ní lọ.
Ó máa pè ẹ́, mo jẹ́rìí ẹ́, ó máa pè ẹ́. Kò gbọ́dọ̀ máa pè ẹ́.
Ọ̀run ló tiẹ̀ mọ̀. That reminds me, bag tó ní kí n lọ wò. Ìgbà tí mo débẹ̀ wò lè believe iye tí mo bá 75,000 lẹ́yọ kọ̀ọ̀kan.
Hello. 75,000. Àtọ́bẹ̀.
Oyin,
Yes, mọ́mì.
kí ló ṣẹlẹ̀ nínú ilé lọ́dọ̀ ìyá Dọ̀tun yẹn?
Ṣèbí akàn wá kí wọ́n ni.
Irú kíkì wo ni o kí Dọ̀tun yẹn?
No, mọ́mì, ó sọ hello, mo dẹ̀ sọ hi. Kò sí nǹkan tá a fẹ́ sọ.
Nígbà tí mo ń gbé ẹ lẹ́yìn wípé òkè o, wá drive mi dá àwọn nǹkan kan wípé ká lọ bá ọ̀rẹ́ mi ṣeré o. I mean, Oyin kò dìgbà tí má ṣẹ̀ṣẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún ẹ náà. Rírí Dọ̀tun torí Dọ̀tun yẹn. Tí èmi àti màmá ẹ̀ dẹ̀ ní kó excuse wa wípé kó lọ jókòó sí ọ̀dọ̀ Dọ̀tun. I believe we have already passed the message. You don't understand.
Mọ́mì, carry him along in what way?
Ìgbà tó dọ̀dọ̀ Dọ̀tun tó kí ẹ yẹn, mo expect kó kí tọ̀yàyà, kó bẹ̀rẹ̀, kó kí, kó gbàmọ́ra. Mo what we actually expecting is kó bẹ̀rẹ̀ nice conversation, meaningful conversation, tó máa so èso rere.
A kì í ṣọ́ lọ́rọ̀ àbí ẹ̀yin ni ọ̀rẹ́ mọ́mì ẹ̀. That's just the best conversation.
Nǹkan kan wọ̀ pẹ̀lú ẹ̀, nǹkan ọgbà tẹ̀mí pẹ̀lú ẹ̀, màmá ẹ̀ tíjọ́ rẹ̀ yẹn, ẹ̀ yá ọ̀rẹ́ mi wọ pẹ̀lú ẹ̀ láti kékeré lèmi pẹ̀lú màmá ẹ̀ ti fẹ̀yìn méjèèjì fúnra yín, ọkọ ẹlẹ́ni tó ń wò yẹn.
Mọ́mì, ẹ wò ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwàdà yín.
What's that supposed to mean? Mo ń ṣe àwàdà, bàbá ẹ̀ ló ń ṣàwàdà nù sàárè níbi tó wà. You think I'm joking?
Mọ́mì, ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ serious ni àbẹ́ ẹ̀ ń ṣeré?
Stop, stop, mommy.
Of course I'm serious, mi ì ṣeré. Ọkọ ìyá ọkọ ẹlẹ́ni tó ń wò yẹn. Láti kékeré lèmi pẹ̀lú màmá Dọ̀tun ti fẹ̀yìn méjèèjì fúnra yín. Kó tó di pé ẹ̀yin méjèèjì you went to separate schools, ṣe ṣe ṣe, and you grew up separately. But then ẹ̀dẹ̀ ti dàgbà, you are of age now, so kò sí àwọn tó kù tá a tún retí látọ̀dọ̀ yín pé okay, kẹ́ bá yín sọ̀rọ̀, kẹ́ dẹ̀ get on well, kẹ́ settle down. So from henceforth, mo fẹ́ good rapport láàrin ìwọ pẹ̀lú Dọ̀tun tó máa so èso rere kó dẹ̀ má pẹ́ ní pàápàá.
Mama, I don't understand. Ẹ̀yin àti mọ́mí Dọ̀tun.
Yeah.
Ẹ ti fi wá fẹ́ra wa. Èmi ò sọ pé mi fẹ́ fẹ́ Dọ̀tun.
Àwọn máa fẹ́, èmi lèmi sọ bẹ́ẹ̀.
Èmi ò lè, ẹ̀yin méjèèjì lẹ sọ yẹn kó èmi ò mi ní tẹ̀sán pé mo fẹ́ fẹ́. Èmi tó ẹ kàn ní ká ṣeré jáde ká wá kí ọ̀rẹ́ yín lèmi ṣe tẹ̀lé yín wá. Yá mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Hey, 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 hey. Young lady, ọkọ ẹ nìyẹn, ẹni tó máa fẹ́ nìyẹn.
Mọ́mí mi ò lè fẹ́.
Come on, study can let's go home. Oyin, that is my choice for you and my wish. And my wish for you is your command.
Mommy, that's not my wish. That is yours, not mine.
Eh, okay then let's wait and see. But tó bá kọ̀rọ̀ sí mi lẹ́nu, get it with me. You're going to see the other side of me. Mo gbàdúrà kó má jẹ́ kí n ṣépè fún ẹ ṣá. Ṣó ti gbọ́?
Ìwọ nìkan lọlọ́rọ̀ mi. My heart is far away. Olólùfẹ́, I'm in pain. But each time I look into your eyes, I find my peace and my hiding
Hello.
This is you.
Oh, I think I remember you. You're my mom's friend's daughter. I'm sorry I didn't remember. Where's your mom?
She's upstairs with your mom.
Hmm. So you have everything you need, though?
I'm good, thank you.
Okay.
Should I come along?
I don't understand. Come along as in.
I thought you were going out, so I feel I should come along with you.
You're funny. No, you can't. Come along.
But you know what?
My mother's wish, if I am me, mother's wish, I.
Adérónkẹ́, ó jọ èmi lójú fún un, honestly mi you understand. Báwo ló ṣe máa paṣọ ní ₦120,000? Gèlè ó ní 30,000 tí ó ti kí ń ṣaṣọ òkè, gèlè lásán, gèlè sẹ́gùn. No, that's a bit on the high side. Worú ẹ̀ tí wedding kò fún ta fẹ́ ṣe ń sìn, wọ aṣọ tí yẹ láwùn mi mú, gbogbo aṣọ yẹn méjèèjì àti tíjọ engagement àtijọ́ wedding 70,000 ní pẹ̀lú aṣọ òkè àti gèlè dẹni.
Wọ ọ̀rẹ́ mi, mo understand nǹkan tó ń try láti sọ. Bó tó mọ àwọn ọ̀rẹ́ wa ẹ̀ tó máa ti fẹ́ ṣìnà wọn ò ní mú nǹkan kékeré ẹ́.
Mommy.
Ẹ ìwọ gan mọ̀ náà.
Mom. I need your help here.
Ó mọ kó mo wà lórí kọ́ọ̀nà.
Ẹ má bínú, mo kàn fẹ́ sáré délé ni. Ọ̀rẹ́ yín wo lẹ ń bá sọ̀rọ̀?
Ọ̀rẹ́ mi, hold on, hold on. Ẹ mọ́mí òyìn mò ń bá sọ̀rọ̀.
Oh, okay, ẹ bá máa kí wọn.
No, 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 hold on, fọmọ ẹ, ọmọ ẹ fẹ́ kí ẹ mi ní kíṣẹ́ rú ẹ ẹ kíra yín.
Hello, ma.
Ká sọ ọkọ mi, ṣàlàáfíà ni, pẹ̀lẹ́, báwo ni gbogbo ẹ̀?
All right.
Oyin, Oyin kan sálámì.
Yes, mommy.
Bọ́bí bọ́bí dáhùn jàre.
Mommy, kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Kí ló tẹ́ fi pè mí bẹ́yẹn?
Gbàjọ́ ìyọ́ wà lórí fóònù ọ̀fẹ́ kẹ ṣàgbà mọ ẹ tó jẹ́.
Hello? No, I'm just a lady.
All right. Hello, lady.
Odò ọba kú. Iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba ò ṣe torí bọ̀. Màmá ti torí bọ̀dọ̀ ọba.
Dèjì, káàsán, ṣàlàáfíà ni. Wá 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 wá, ń bọ̀ lọ́lọ́.
No, mo fẹ́ check oyin ni mà.
Àwọn yóò sílẹ̀, ó ti jáde. Ìjẹta àbí àtànà kọ́ ni ò tiẹ̀ ti sílẹ̀. Ẹ̀ ó dàbẹ̀ ni pé bí àjẹta àbí àtànà ṣá. So kò dẹ̀ ní padà wálé mọ́. Ó lọ sọ́dọ̀ boyfriend ẹ̀, so màá bẹ́ẹ̀ jíṣẹ́ fún un. Kò dẹ̀ necessary kó tún padà bọ̀ wá check ẹ̀.
Torí kò ní gbé bímọ, matter of fact, máa lọ move àwọn ẹrù ẹ̀ bá ní. Torí ọkọ ẹ̀ gangan tó fẹ́ fẹ́ nìyẹn, so ibẹ̀ ló máa máa gbé. So yeah, run along.
Okay, ma.
Àbí ṣé owó mọ́tò wà lọ́wọ́ ẹ̀?
Ẹ bá mi wá lọ. Ẹni bí ọkàn mi ni ẹ bá mi wá lọ. Olólùfẹ́ ibo lóore o. Ọ̀sán ti já, ọ̀sán ti já, ọ̀sán ti já, ọ̀run dọ̀pá. Ọ̀sán ìfẹ́ ti já, ọ̀run dọ̀pá. Olómi ẹ bá mi wá. Ọ̀sán ìfẹ́ wa ti já, ọ̀run dọ̀pá. Mother's wish. Ìfẹ́ ìyá mi, mother's wish. Ìfẹ́ ọkàn mi, can't you see? Ìwọ, ìwọ nìkan lọlọ́rọ̀ mi. My heart is far away.
Hello, auntie.
Tàlàntì ẹ̀. Níbo lo wà jù sọ pé wà á ti dé ìbàyí látàárọ̀?
Well, mo ti délé, mom sì sọ pé o ò sí ní kó ti jáde.
So ṣé ìwọ ni mọ́mí bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn? Mo dẹ̀ ń gbọ́ látòkè bọ́ mo bí wọn dá mi lóhùn. Mo wà lé bóyá wọn mọ̀ mi.
Well, wọ́n sọ fún mi pé ò sí nílé, so èmi dẹ̀ ti kúrò.
Níbo ló wá wà? Mo trust ẹ pé kì í ṣe kó fẹ́ wọ mọ́tò o.
Though mo ti wà ń bọ̀ sub mi tí rí mọ́tò ṣá.
Má bọ̀ now, please. Oya oya tètè. See you soon. Bye.
Ìgbà tí mo bèrè ẹ̀, mom sì sọ pé ó jáde. Wọ́n ní ẹ lọ sọ́dọ̀ boyfriend yín.
Ọ̀dọ̀ boyfriend mi. But kí tí mọ́mí fi máa ṣe báyìí? I really don't know.
Kí ó?
Kí ni
Ṣóòótọ́ ni.
Deji. Okay. Only boy kan tá jọ ń date, but we're not serious and it's not a big deal.
Oyin kan sọ lámì. Káàbọ̀. Báwo ni a ti lẹ pẹ̀lú Dọ̀tun? Ta ló ní ring tó jù sórí tébù?
Mo ṣe bí ring tí Dọ̀tun fi tipa tó fi propose sí mi nìyẹn.
Ẹ́ kí ni ìtumọ̀ wípé ó fi tipá propose sí ẹ?
Mommy, I can't get married to Dọ̀tun. Mi ò love ẹ̀. Kò tún wà romantic. Okay, ọjọ́ kan wà tó yẹ pé ó ní ká lọ restaurant pé kí wọ́n bó òun bẹ̀. Mo wá lọ pé kí n lọ dúró dòun. Ìgbà tí mo débẹ̀, ṣe mọ̀ pé Dọ̀tun mi rí Dọ̀tun sílẹ̀ fi ṣan. Mo ń pe Dọ̀tun kò gbé kọ́. Ìgbà tó dé ọjọ́ kejì ó sọ pé òun gbàgbé pé mo wà ń bẹ̀. Ṣé irú ọkùnrin tẹ fẹ́ kí n fẹ́ nìyẹn? Ṣé ẹni tí mo fẹ́ spend the rest of my life pẹ̀lú nìyẹn? Ẹ wo mi ì lè fẹ́ o, mi ì lè fẹ́ rárá.
Jọ gbé gbogbo ẹnu ẹ sàn járe. Kó mú gbogbo ẹnu ẹ kó wá gbòbí kan tó máa gbé gbogbo ẹ̀ dànù sí. Kó wá romantic. Tó bá wá romantic, can't you teach him how to be romantic? Kí ni bàbá nínú yẹn, kí ni nǹkan tó ju òrìrí? Ẹ́ you talk too much.
Mummy, mi ò lè fẹ́, mi ò lè fẹ́ Dọ̀tun. Kò tiẹ̀ possible.
Wọn bí ẹ dáa kó má mú ring ẹ kó má fi padà sọ wọ́n sí. Ó yìí lọ́dún kan mú ring ẹ, ó fẹ́ kí fọjọ́ bí ẹ ṣípè fún àbí? Wọ́n tó bá bí ẹ dáa kí n wá òrùka yẹn tì ní ọwọ́ ẹ̀. What exactly is your problem? Mo ń torí ọjà ìjà ọjà ń bi mí léèrè pé ta ló ń jà lẹ́kùnlé òun arẹwà. Listen, oyin ta lórí pẹ̀lú wa? Ẹ́ Bàbá ẹ̀ dànsìn, àtìgbà tí bàbá ẹ̀ ti jáde láyé, ta ni wọ́n rí? Ó mọ̀ wípé wọn bá wípé wọ́n rí mi, mò ń yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí ọjọ́ yẹn. Ó mọ̀ wípé ọlá Ọlọ́run, ọlá kan tí bàbá ẹ̀ ti ṣe sílẹ̀ ni àti ìrànlọ́wọ́ tí mo tún rí gbà lọ́wọ́ yọ Dọ̀tun. Ẹ́ Dọ̀tun tó jẹ́ wípé ó mọ yẹ gbàgbèjì àwọn obìnrin, ogunlọ́gọ̀ obìnrin tó wá opportunity tí wọ́n rí free of charge yìí tí ó tẹ̀ òbí tí wọ́n wà. Ó wá fún wọn, ìwọ wá sọ wípé kankan ń ṣe orí ẹ yìí.
Mi fẹ́ o, mi fẹ́, bí ṣe mi tẹ̀lé fẹ́ rárá.
Mo ò bí ẹ dá ẹni tó o máa fẹ́ nìyẹn. Jẹ́ kí bí ẹlẹ́rìí kìíní kan nù yẹn. Ṣé ó kàn wù ẹ́ kó kàn jìyà ṣáá ni? Ẹ ó mọ pé gbére tí mò ń bẹ sá yìí, gbogbo tí mò ń bẹ sọ yìí, ó mọ wípé torí pé kémi pẹ̀lú ẹ̀ náà ká lè gbádùn ayé wa ni, ká lè nífọ̀kànbalẹ̀. Ìgbà tí mo máa fẹ́ bàbẹ́, òfin pé ká ní kò lówó lọ́wọ́ máa fẹ́ ni. Bẹ́ẹ̀ máa wulẹ̀ ṣe gẹ̀rẹ́rẹ́ torí pé mo mọrú ìdílé tí mo ti wá. Mo dẹ̀ mọ̀ wípé tóun bá tún dọlá mọ́ ìdílé wa, ìgbésẹ̀ ó máa ní ìyípadà. Ó ní mo ṣe fẹ́ bàbá ẹ̀ náà. Ìwọ wá fẹ́ wọnú òṣì àti iṣẹ́ kan lọ, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́ o.
Okay, mummy, tí bá rẹ́ lómi tí mo love ńkọ́?
Ẹlòmíì bí irú èèyàn wo?
Tí mo love.
Ẹbí irú èèyàn wo?
Tí mo ṣàwà in love pẹ̀lú.
Ògùn ló máa bẹ́ orí onítọ̀hún. Ẹlòmíì tó love tó lówó jẹ bí Dọ̀tun lọ.
Tó bá wà compatible then.
They are compatible. Ẹni tó bá ti lówó ju ẹbí Dọ̀tun lọ, tó lówó ju ẹbí Dọ̀tun lọ, tí mo mọ̀ pé yes, wọ́n ní owó tó ní ìtumọ̀.
Mommy, but love is not about money.
And then it's about what? About iṣẹ́ àtòṣì.
I want to get married to my friend. Dọ̀tun kì í ṣọ̀rẹ́ mi, kì í ṣe tí mo mi tiẹ̀ love ẹ̀ rárá.
I know who is that your friend? Tani?
Wá sí ọ̀rẹ́ mi ẹni tí bá ti tọrọ wá wọ ọ̀rẹ́ mi àti Dọ̀tun.
Ẹni tó máa fẹ́ nìyẹn o, Dọ̀tun yẹn ló máa fẹ́.
Ọmọ mi torí owó lẹ fẹ́ kí n fẹ́ Dọ̀tun.
O ò lè sọ yẹn fún mi.
Nítorí owó ni
Tí mo bá ní kó fẹ́ nítorí owó, bẹ́ẹ̀ ni mo fẹ́. Ṣé ìwọ fẹ́ lọ jìyà ni? Ṣé ìyà ló wọ́n jẹ ni? Kò tiẹ̀ wá kò tiẹ̀ gbádùn ayé ẹ̀ kankan rárá ni. Ó tó bẹ́ẹ̀, wọn bí ẹ dáa tó bẹ́ẹ̀. Bá bẹ́ẹ̀ wo, sórí tí bá mú ẹ̀kú lọ́wọ́, sórí tí máa fi kó ìgbà tí sí ẹ fún ẹ báyìí. Sórí tí máa mú ẹ̀kú lọ́wọ́ tí máa fi gbé ìgbàjú fún ẹ, ara máa ta bàbá ẹ nínú sáré níbi tó wà. Ta ló bẹ sọ̀rọ̀ tó ṣàgídí ní pé wọ́n lè ṣe wọ́n lè ẹ tó máa fẹ́ nìyẹn o. Ẹni tó máa fẹ́ nìyẹn yín kan. Tó bá dẹ̀ fẹ́ lẹ́rọ̀ wá fẹ́ ní tipátipá bí ṣe sọ fẹ́.
Ìfẹ́ ìyá mi, mother's wish.
So?
Because I'll be getting married anytime soon. Màá dẹ̀ fẹ́ concentrate lórí ọkọ mi àti family mi.
Okay.
I need to be on my way.
Oyin, please, don't marry him.
Why?
I love you. I'm deeply in love with you.
Deji, did you just say you love me? Yes. Deji, we've been friends since when we were kids. You were there when I had my first boyfriend. Oh, so gbogbo yìí láti jọ yìí now. Why are you now saying it?
I don't know. I don't know. I just didn't know how to tell you then.
Don't you touch me. Don't you dare touch me.
But we can work things out.
Work what out?
Oyin.
Ara òrokùn, ara òrò adìyẹ. Ẹ bá mi wá lọ. Ẹni bí ọkàn mi ni ẹ bá mi wá.
Kí ló tó yẹ já wọlé mẹ́ẹ̀?
Kò sí.
Ibo ló ti ń bọ̀?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀ wo nìyẹn?
Deji.
Oh, Deji, how is he?
Jọ fi mí sílẹ̀, mi ní time gbélé.
Oyin! Jọ wá sálẹ̀ nígbà. Jọ, ṣé ìwọ ló fi mọ́tò yẹn gbà?
Èmi ni mo fi gbá lánàá nígbà tí mo jáde.
Ṣojú ẹ̀ fọ́ ni. Kí ló fi báyìí? Tí ojú ò bá fọ́, ṣé ìwọ máa fi mọ́tò mi tèmi gbá? Ṣé o ò ní mọ́tò tiẹ̀ ni? O ò ṣe gbé mọ́tò tiẹ̀ jáde. Tèmi lórí gbé, o rẹ̀ tún fi o fi jam. Irú rubbish oṣù wo ni ẹ? Sórí pé orí ẹ̀ ò pè.
Dọ̀tún, kí ni mo ṣe? Mi ì lè mọ́mọ́ fi mọ́tò ẹ̀ gbá náà ló dé sọ adúrò ọ̀rọ̀ yìí sí mi. Mi ì mọ̀ mọ́, ṣé mo ṣe gbé mọ́tò ẹ̀ jáde ni?
Ìyẹn èmi náà. Sórí pé o stupid. No, ó rà pé o ponú, o stupid gan.
Mo Dọ̀tún, ìwọ gan stupid. Ó dé sọ adúrò ọ̀rọ̀ yẹn sí mi. Ṣé mo mọ́mọ́ fi mọ́tò ẹ̀ gbá ni? Orí àwọn tí tó tó mi lé yìí gan, orí wọn ò pé.
Orí ẹ̀ dàrú. Are you stupid?
Ó gbá mi létí.
My mother's wish, if I am me, mother's wish, I.
Dọ̀tun gba etí ẹ̀.
Ẹ̀wọ̀n ọmọ mi díẹ̀ ló kúkú tí ẹ nà mí. Mi mọ nǹkan tó dé bá cause mo ṣe rú ẹ̀ rí.
Oyin, ọkọ mi, you just have to make it work. Ṣó ti yẹ? And mo promise ẹ pé màá pe ìyá Dọ̀tun herself or kí n lọ rí kó bá mi bá Dọ̀tun sọ̀rọ̀. But èmi fúnra mi máa pe, I will talk to him in the language he would understand. Ṣó ti yẹ? Àmọ́ sórí ìgbéyàwó tó ń rí yẹn, ìgbéyàwó kún fún ups and downs. I must confess to you. Gbogbo nǹkan tá ẹ̀dá ń ṣe láyé pé a bí wa sáyé gan risk ni. Sórí the breath we take in every day, it's even a risk. Pé à ń jẹ, à ń mu, we sleep, it's a risk. Ṣó ti yẹn sìn? I mean, ká ṣẹ̀ṣẹ̀ tó wá sọ marriage. Marriage is not full of bed of roses. Yóò lè rí pé bóyá ó kàn máa máa dán gbìnrín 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 bẹ́ẹ̀. And I'm sure at the end of the day, you both are going to have a lovely, happy home. But meanwhile, màá jẹ́ kí màmá ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ so that kí màmá ẹ lè bá sọ̀rọ̀, and myself, I have to call him to order. Kó má ṣe bẹ́ẹ̀. Mo mọ ọmọ tí mo ní, mo mọ̀ pé ọmọ mi ò kí ń ṣe àṣà. Mo dẹ̀ mọ̀ pé o ò lè máa gbó ọkọ ẹ lẹ́nu. Àmọ́ pàpà síbẹ̀ náà, sùúrù náà ni gbogbo ẹ̀ṣọ́ tí gbọ́n. Má bínú ọkọ mi. Ah, ṣé o ti fẹ́, ṣé o máa máa lọ báyìí sí?
Mi tí lọ.
Ìwọ nìkan ló máa wà ní o, because ká ní kí ṣe wípé o kọ sẹ́bà mi gan. Yabídèmí ó ṣàmọ̀ tó ń gbé fourth house. Òun ló ní kí n jọ kí n sáré yọjú sí òun, mo sáré lọ bá sort out nǹkan. Èmi fẹ́ múra tẹ́lẹ̀ kí n jáde ni. Mo ní bí ẹ, mo ní occasion kan tí mo fẹ́ sáré yọjú sí. So ni mo ṣe ní bóyá o máa máa lọ.
Mummy, ẹ tún fẹ́ jáde ni. Ẹ̀wọ̀n mo wá sọ̀rọ̀ tó important life yìí lẹ́yìn fẹ́ lọ bá ya Bídèmí kan. Ẹ̀wọ̀n ẹ bá mi pé Dọ̀tun kẹ́kẹ́ lọ bá mọ́mí ẹ̀ ni o.
Mo ti ní màá bọ́ ọkọ ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ mọ́mí ẹ pé mọ́mí ẹ pé mọ́mí Dọ̀tun sí ẹ lọ bá wọn. Ẹ lọ bá Dọ̀tun gan. Ẹ má gbà mí létí.
Ẹ̀wọ̀n wọn kì í ṣe bẹ́ẹ̀. O ò lè kọ́ mi pé kí n handle gbogbo ẹ̀ ní yàjóyàjó. Ṣé o fẹ́ ká ba gbogbo ọ̀rọ̀ jẹ́ ni? Má dẹ̀ fàṣejù bọ̀ rẹ̀. Ó ti sọ mo dẹ̀ ní mo ti gbọ́.
Ló fẹ́ bá mi ṣe é sọ̀rọ̀ bá.
Nísinsìnyí, no, it doesn't work like that. Àwọn ò kàn lè ṣàdé wá rojọ́ fún mi sí náà kí n dẹ̀ ní òkè mo dẹ̀ fẹ́ pàkìtì mọ́lẹ̀ pé mo dẹ̀ ń lọ bá mo fẹ́ lọ fún jàjà àti rárá ò fẹ́ ká dojú ọ̀rọ̀ rú nìyẹn. Má bínú, ṣe ti gbọ́, ṣe sùúrù.
Mo ní mi ò fẹ́.
Mo ṣáà ń bẹ̀ ẹ́ látàárọ̀, má bínú náà.
Bó ṣe máa ṣe gbogbo ìgbà ni wà náà mi tó wọn máa ra gift wa. Gbogbo ẹ tó ti máa ṣe ó máa wọ̀ kò bó eléyìí kò lè wọ̀. Mi ò fẹ́ gift ẹ, mi ò fẹ́ anything from you.
Kí ni gbogbo eléyìí náà, ẹ́? Wá wá mi báyìí. Ṣé are you working out on me?
Mo ní mi ò fẹ́, ṣé dandan ni? Mi ò fẹ́.
Ṣé èmi ló ń pariwo mọ́ àbórí ẹ̀ dàrú ni?
Ìwọ ni mo fi tó sí ìgbà ìwọ oríṣi ẹ̀gbọ́n dàrú.
Oh, stupid.
Ó wọ́n stupid. Ah, kí ni problem? Wọ́n lè máa nu wọ́n máa pa gìrì mọ́ mi. Kí ló Ṣẹlẹ̀ ṣe lọ́ fi gba gift lọ́wọ́ ẹ̀ ni. Lẹ́yìn ní sẹ́ wá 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 wá.
Adérónkẹ́, tí má sọ fún ẹ pé mo understand nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín Dọ̀tun àti Oyin, irọ́ ni mo pa. Ó dàbẹ́ ni pé Dọ̀tun tó tójú mi dàgbà kọ́ ni Dọ̀tun tí mò ń rí these days. Dọ̀tun ti change completely. Ní kété tó ń ṣègbéyàwó, ìyàwó ẹ̀ máa ń fi tó mi létí wípé ẹ ń hùwà sóhun bákan, pé ó change ṣe ṣe ṣe. Mo dẹ̀ máa ń jẹ́ kó yé wípé look, marriage is not a bed of roses. Mo jẹ́ kó understand wípé it's a duty to build a home. Ó mọ gbogbo gbà yẹn, èmi máa ń dá ọ̀rọ̀ mọ́ Oyin lẹ́nu wípé kó tẹ̀ máa fi ẹjọ́ sùn mí, kó make marriage work. But lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ó dàbẹ̀ ni wípé Dọ̀tun has really gone to the extreme. I must confess to you. He has, Dọ̀tun ti ó ti àwọn wa tí mo rí lọ́wọ́ ẹ̀, ó hit mi fúnra mi below the belt. He's so aggressive and he has really gone violent. Dọ̀tun ti wá, ó ti wá resolve sí wípé kó máa bá ìyàwó ẹ̀ jà physically. Ó ti sọ ìyàwó ẹ̀ di punching bag. Bóyin ṣe dúdú tó, tó bá rí Oyin, ò lè believe pé òun ni. Tí àpá fi hàn ní gbogbo ojú ẹ̀, tó ní gbogbo wípé ẹ̀ṣẹ̀ ló fi ya pattern sí òun lójú. Kò ní ìdẹ̀. And mo dẹ̀ rò pé tí n bá ní kí n pe Dọ̀tun kí n bá sọ, ó lè fẹ́ misunderstand mi pé bóyá èèyàn ń dá sọ́rọ̀ àwọn àbí pé bóyá èèyàn ló ń rojọ́ ilé àwọn fún màmá ẹ̀. Mo ṣe decide wípé I think you are in the best position to talk some sense into him. Mo ṣe ní kí n wá sọ létí ẹ̀.
Ó ṣé ọ̀rẹ́ mi. Tí n bá sọ pé àwọn nǹkan tó ń sọ yìí kò jẹ́ ìyàlẹ́nu fún mi, irọ́ ni mo pa. Because mi mo gbà tí Dọ̀tun bẹ̀rẹ̀ gbogbo àwọn kọ̀tọ̀kọ̀tọ̀ báyìí. But mo gbọ́ ni mi ti gbà.
Adérónkẹ́, ọmọ ẹ̀ làwọn ọmọ yìí. Ṣé màá wá parọ́ mọ́ Dọ̀tun?
Ọ̀rẹ́ mi, mi sọ pé òun parọ́ o. But n tí mò ń try láti sọ ni wípé mi ì tọ́ Dọ̀tun báyìí. Mo believe pé tẹ́nì tí bá ti ṣẹlẹ̀ láàárín òun àti ìyàwó ẹ̀, wọ́n ní láti jọ understand ara wọn. Tí wọ́n bá ti sọ pé understanding yẹn ò sí ńbẹ̀, tí ọ̀rọ̀ yẹn rújú bákan, I think Dọ̀tun ní right láti call me to order, kó pè mí, kó dẹ̀ ṣàlàyé fún mi. Má dẹ̀ mọ̀ mo ṣe máa handle Oyin fún ara mi. But báwọn kan yẹn ṣe wá rí nsìn, má jẹ́ n parọ́ fún ẹ, ojú tì mí gan because mi ì believe pé Dọ̀tun lè rú àwọn ìwà tó wù yìí. But ọ̀rẹ́ mi, ìwọ ni màá bẹ̀. Mo fẹ́ kó fi gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ kó fà lé mi lọ́wọ́. Màá mọ mo ṣe máa handle Dọ̀tun. Màá dẹ̀ mọ mo ṣe máa bá Oyin sọ̀rọ̀. Màá lè go deep, màá lè mọ nǹkan tó ń cause problem láàárín àwọn méjì. And bọ́n ṣe wà yẹn, a tún máa máa lecture wọn because wọn ò mọ much about life.
Ah, well, initially I believe so, but now I must confess, I'm seriously confused. I'm seriously confused. I don't know.
Yes.
Mo máa bá sọ̀rọ̀
But a ní bẹ́yàn kan sọ̀rọ̀, a láti máa sit àwọn méjèèjì down ni. Ká máa jẹ́ kó mọ̀ pé ọwọ́ tún rí, ọwọ́ òsì rí, ohun tó ń ṣẹlẹ̀ rí, ohun tí ò dáa rí. Ìrẹ́pọ̀ láti wà láàárín ọkọ àti ìyàwó. I think there is love between them.
But tá bá ní ká máa bá wọn sọ̀rọ̀ ju gbogbo gbà, ṣé Dọ̀tun especially, ṣé kò ní rí bí ẹni pé èèyàn fẹ́ máa rule home òun fóun?
Àwa náà ni a níṣẹ́ tó pọ̀ láti ṣe. Iṣẹ́ yẹn dẹ̀ ni kò ń ṣe tèèyàn kan, èmi àti ẹni. Ọmọ wa làwọn méjèèjì. A máa jẹ́ kán mọ béèyàn ṣe ń lo ìgbésí ayé láàárín ọkọ àti ìyàwó. Wọ́n yìí ní ìdí lecture láti wọ̀ wá ní, a dẹ̀ lecture wọn. A dẹ̀ máa monitor wọn. A máa wo ìgbésẹ̀ wọn, a máa ṣọ́ ìgbésẹ̀ wọn bó ṣe ń lo life wọn. Ọ̀hún tí tó bá tó stake tari pé àwọn méjèèjì ti understand life yìí, láyé ẹ̀ṣẹ̀ wá fi wọ́n sílẹ̀ pé okay, ẹ ti free ńgbà yẹn, ẹ ṣe nǹkan tó bá wù yín. But for now, wọ́n yìí wà ní under control wa o, mi ò lè parọ́ fún ẹ.
I believe so too.
But wàá mọ̀ nǹkan tó tún wá lè fa àwọn misunderstanding kéékèèké kéékèèké yẹn. Pẹ́.
Ọ̀rẹ́ mi, ṣé orí bíi kéékèèké ṣá tó ti dé stage wípé o ti na ìyàwó ẹ̀? Mi ò rí bí misunderstanding kéékèèké o.
Ọ̀rẹ́ mi, Ọlọ́àbá abéṣù.
Àmín o, àmín.
Mo promise everything will be changed.
Amen. And I believe you.
Gbogbo àti don't worry.
I believe you.
I feel like strangling him right now. That guy is an animal. How can he treat you like this?
Ìwọ ló fà náà. We were both in love. But you were hiding your feelings. Láti kékeré láti like ara wa, but mo ò sọ anything.
I'm sorry. I was just confused.
Mi mọ nǹkan tí mo lè ṣe.
Can you leave him?
I wish I can, but I can't.
Well, I will always be your friend. I will always love you. Tí ìyà yẹn bá pọ̀ jù, tó bá fi pé ó fẹ́ sá lọ síbi kan or something, má hesitate láti sọ fún mi. I will always be there for you. I can't stand this guy treating you like this. I love you.
Wetin you do no make sense.
No vex. Ah, èmi náà ti pè I don't pay now.
Wetin you do no make sense at all.
Wetin happen? Calm down. Ah ah, dey na your family. This is family business. Kò sí èyí tó kàn ẹ́ bẹ́ẹ̀. Ìyàwó mi ni àbí ìyàwó ẹ̀ ni? Kí ló ṣe lè?
Just listen to yourself. Ó mú obìnrin ó nà bẹ́ẹ̀ yẹn. Ìyàwó ẹ̀ wá bá mi sọ rubbish. Wetin you do no make sense now. Báwo ló ṣe máa ná obìnrin bẹ́ẹ̀ yẹn?
Àbúrò lè dàgé. No, o bá gbẹ́gbà kó wá fi nà mí now. No, if you come beat me, my friend, get out from this place. Look, màá nà ẹ sáré kúrò mi báyìí sínsìn. Àbọ̀ dẹ́lẹ̀ lẹ́yìn ni, o stupid gan.
Just listen to yourself. Ìwọ gan stupid.
Èmi stupid.
Ọ̀dẹ̀ ni ẹ, yes.
Èmi stupid.
Ó mú obìnrin ó nà bẹ́ẹ̀ wọn bá mi sọ rubbish. Ṣé yẹ kó lẹ́nu ọ̀rọ̀?
Èmi stupid.
Ojú ọ̀tí ẹ̀.
So
Yes,
Please, please,
stupid ṣá.
ọ̀dẹ̀ ni ẹ.
hello.
Ìwọ gan stupid.
Ṣé ìyàwó ẹ ni?
Ìwọ gan stupid.
Hello, this is hospital, please, please. You can go and settle it outside, please, please.
Gentlemen, hospital ẹ wà náà. Ẹ jọ̀ọ́.
Màá lù bọ̀bọ̀ yìí.
Ó lè ṣe nothing. You are an idiot.
Please, easy, easy, easy.
O fẹ́ nà mí. Ọ̀dẹ̀ ni ẹ man.
Màá nà bọ̀bọ̀ yìí sẹ́.
Ọ̀dẹ̀ ni ẹ, ò lè ṣe nothing.
Ìkan ṣe ni ṣé náà yàwó ẹ?
Oya, oya, go and settle outside.
Ọ̀dẹ̀ ni you are a fool.
Yeah, go, go, go.
O mú ìyàwó ẹ̀ ọ̀nà.
Every day since I got married to you, you disgust me. I once wanted to kill you in your sleep. After I lost my pregnancy, I was in the hospital for 7 days. Where were you? Where were you? He has been my strength. He has been there for me when you treat me bad. When Whenever he beats me, I run to him. Yes, I have been sleeping with him. I love him. And I always love him.
I see. You see?
Do you have any explanation to all this?
Honey, you can see she's very angry right now. She's not in her right frame of mind. She's just doing that so he can get angry as well.
But I've seen pictures and video.
Pictures, videos. I don't understand you.
Kò lè yé ẹ. You can't understand. I thought you were more wise than this. You thought this is a courtesy visit for dinner or something?
Hello.
Madam, I'm fine, thank you.
How are you? You're welcome.
Okay.
Mo ti rójú ìlú.
Yes, ó dàbẹ̀. Èmi ni ọ̀rẹ́, èmi ni ọkọ ọ̀rẹ́ ọkọ yín. Ṣé mo gbà? Oyin, ọ̀rẹ́ Dèjì.
Oh. Oh, yes!
Èmi ni ọkọ ẹ̀.
Ah, èmi náà ṣe àwọn, so please have a seat.
Thank you.
Ah, kí ló wá ṣe ń bí?
Mo kọ̀ wá béèrè lọ́wọ́ yín pé ẹ mọ̀ pé ọkọ yín ó ń bá ìyàwó tèmi sùn.
Oh! Ṣé nǹkan tẹ́ rò nìyẹn ni? Ah, no, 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 nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn. I know Deji and Oyin are very close. Ah, wọ́n close gan, but.
What I am trying to tell you is that my wife Oyin and your husband Deji are having extramarital affairs.
Yeah. Ẹ wò ó, uncle, ẹ mọ́kàn kúrò ń bẹ̀. Kò sí tó jọ bẹ́ẹ̀. Ẹ wò ó, mo jẹ́rìí káfíńtà Dèjì, kò jẹ́ fi yín yọ̀ṣọ́, honestly.
There are videos and pictures. So just flick.
Ó jọ, but mi ò rò bóyá Dèjì lélẹ̀. Ah, hold on a minute. Ká ẹ̀ lélẹ̀ náà. So, sọ fún mi, kí ni mọ́tò ẹ̀ ń ṣe níta bẹ́ẹ̀? Because tó bá máa sọ́ọ̀sìn wá ní, it was in your car. Forgetting that mo mọ plate number off heart.
Look, I'm sorry. I love Oyin and there is nothing I can do about it.
Oh, really? Okay. Agreement wa ńkọ́? No, tell me. Ó ṣàlá agreement ta ni?
Hello, mama. Ẹ mo wà níbi bá tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi yẹn. Bẹ́ẹ̀ni. All right, okay.
Hey, Femi, how much is this drink?
Alpha. 7.
Ní sùúrù o, èmi àti yan ríra wa, aláìkara wa, a dẹ̀ lọ ní fọ́ọ̀n, ó wá ń kówó fún mi, ṣé mo jáṣẹ́ wo ni? No, ṣé mo já owó tó fún mi ẹ̀ insult ni fún mi now. Báwo ló ṣe máa fún mi lówó pé mi àti ẹjọ́ ní fọ́ọ̀n? No, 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 I can't take that.
Ó ń ṣaṣẹ́wó. Ẹ má bínú, ọ̀nkọ́ àkí ń ṣaṣẹ́wó. Dúró, ṣó ń gbọ́ nǹkan tó ń sọ ṣá? Ìwọ wá sí ìbàdàn, wọ́n máa sọ fún mi pé mò ń náwó báyìí, mò ń ṣe báyìí, mò ń náwó báyìí. Àlàyé ibi tẹ́mi ti ń rówó mi nìyẹn o, and e dey pay me, e dey pay me die. Kí ló ń ṣe é for this economy? Person dey offer you 30K, 30K, you dey talk say ìwọ ò kí ń ṣaṣẹ́wó. Dúró, ọdún kelòrè tó ti ń wáṣẹ́ kiri as a graduate? Yes, as a graduate, ọdún kelòrè wọn wá rí kiri, àwọn agbépálí òfò kiri. Má bínú o, ò kí ń ṣaṣẹ́wó àbí? Ìdí ọ̀tẹ̀ rírùn bọ̀ ẹ̀ fò.
Ah, orí ẹ ti dàrú. Orí ẹ ó ti dàrú. You are a very stupid boy. Wàá rí. Jókòó síbẹ̀ o, ṣùgbọ́n jókòó síbẹ̀. Idiot.
How did you find my workplace?
Well, it wasn't that difficult to find. Ṣé mo lè wọlé? Okay, so what's the story?
There is really no story. I just thought we liked each other. We got down. I never knew I was doing a job.
That's not what I meant. I mean, how did you end up with a guy like Femi? He's an escort.
Well, Femi is a childhood friend.
Okay.
A jọ lọ sí school ni. We hang out together, we do everything together. Ó dẹ̀ máa ń fún mi lówó. You know, I'm still hustling.
Because Femi, he's an escort. That's why tí èmi àtàwọn ọ̀rẹ́ mi ta fi máa lọ ń gbé òun àti àwọn ọ̀rẹ́ ẹ̀. We pick them up, we have fun, we pay them, and that's it. No string attached. But we are different. And I like you very much. I want us to take this whole thing to another level.
As in,
As in, mo fẹ́ ká máa fẹ́ra wa.
but you're married.
Oh, please, married. You see, nǹkan tẹ́yìn èèyàn mọ̀ ni wípé even married women, they are miserable in their homes. Especially tí ọba rí kíní tibí tà ń sọ yìí. You know? That's why most of them go for escorts. Kán lè enjoy ara wọn. Tó bá dẹ̀ ti sanwó oníkálukú á máa lọ́ lọ ẹ̀. But I don't want to do that anymore. Besides, I'm no more married. You are different. Mi ì fẹ́ kí kíní yìí lọ mọ́ ẹ lára. If you're saying this is your first time, then you will do it the second time, you will do it the third time. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó máa dájá àdúgbò nìyẹn. Àwọn obìnrin máa pè é, wọ́n máa sanwó fún wọn, máa gbé ẹjọ́ sílẹ̀. And I don't want that.
I'm scared.
You don't have to be. Hey, whatever you want, trust me.
You're way older than me.
Age is nothing but number. Besides, I'm a very nice person.
Oh. So you married her because of her money. So you said you love her.
Oyin, you told me you were not ready to leave your husband. So I thought I should just stick to
Shut up! Shut up! Shut up. I'm the one talking here. Hmm? Mo ṣe bí mo wà paranoid ni. So,
her. I love Oyin. I can't do anything without her. I love her. She's my life. She means everything to me. I have been in love with her for years, in case you do not.
Deji. Deji. Deji.
we lost him in the hotel exactly Whatever happened to her? Actually. And then, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò pa. Deji, Deji, Deji. That's the name she has been calling since she got here. But she's on therapy and we're giving her a lot of antidepressants. And hopefully she'll come around. She Fine.
Ṣé ká wá sọ pé mo fọwọ́ ara mi ṣe ara mi? Mo ti ọmọ mi báyìí, mo ti sí wàhálà.
Mommy, you are not listening to me. Kò recognize yìí.
Mummy, Oyin ni ẹ kì í ṣe Dèjì.
I'm sure she does not even know who is standing in front of her right now. Eh? She'll be fine. Ṣé gbọ́?
Èmi ni. Oyin.
Mommy. Let's just be prayerful. She'll come around. She'll get better. Oh, take her back to the mother.
My mother's wish, if I am me, mother's wish, I if I come me, can't you see? Ìwọ nìkan lọlọ́rọ̀ mi. My heart is far away. Olólùfẹ́, I'm in pain. But each time I look into your eyes, I find my peace in my hiding place. My hiding place. Kiss my lips and take my pains away. Ọkọ mi ti ṣàkólọ́, can't you see? Olólùfẹ́ o. Adé